Ní àná tí mò ń bọ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ mi, àwọn ladies méjì kan wọ́n wo fóònù wọn, wọ́n rí ibi tí mo ti sọ̀rọ̀ lórí TikTok. Ṣé mo bú Ìmísí ń bẹ̀ lánàá ni? Mi understand. Ṣé mo bú ni? Mo ò bú, mi ìsọ̀rọ̀ tó wà against ẹ̀. Kò sí nǹkan tí wọ́n sọ tó pé ìyá òṣì ni wọ́n rí mi o. Ìyá òṣì kí ló ń bọ̀ta ẹni tó lọ́mọ ẹ̀ jáde ní 12 years? Ṣó lẹ́nu ọ̀rọ̀ ni àwọn ìyá wọn yọ gbé kúrò ìkànnì kó sùn ẹ̀, ó ní jẹ́ káwọn gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kò sọ̀rọ̀ lẹ́nu àwọn ìyá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ní nǹkan tí mi ń ṣe, ó better kí mi sí lọ jáde o. Torí mi ò mọ̀gbà tí mo lè jáde ní 12 years. Mi ò mọ̀gbà tí wọ́n rape ẹ̀. Mo béèrè lọ́wọ́ mọ́mísí mi, wọ́n láwọn ò mọ̀. Mo béèrè lọ́wọ́ àbúrò mi, ó lóun ò mọ̀. Mo dẹ̀ tún ìtorí ẹ̀ ìgbà tí mo lọ bá tí àwọn Big Brother ní kí n dúró tì í, mo fẹ́ rí i, mo kò fún mi ní chance 5 minutes, 5 seconds ká fi jọ jókòó sọ̀rọ̀. Á lóun ò ráyè. Ó ní nǹkan tí mo rí bẹ̀ tó fi ní kán lé mi jáde náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyá ọmọ ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó lọ sọ síta, kó jẹ́ káwọn èèyàn mọ̀ o, torí nǹkan tí mi ì ṣe tó ti torí ẹ̀ tó ń gbé embargo tí ò ń ṣe tèmi, tó ń lẹ òkò fún mi káàkiri. Èmi ò lé Ìmísí jáde rí 12 years o. Èmi o, mi ò lé Ìmísí jáde rí. Ọpẹ́yẹmí, mi ò lé jáde rí. Mi tiẹ̀ lọ́mọ mi kankan jáde rí. Mi ò lé wọn jáde rí. Ọlọ́mọ àsọmọ wa dọ̀tá wa. Mi ò lè jáde rí torí mi ò tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ó ń ṣe mí la tó ní I will never forgive you, my mom. Ó ń jẹ́ nǹkan tó ń bà mí inú jẹ́. Bọ́dẹ̀ ṣe ń gbé mi ṣépè lójoojúmọ́. Tí mò ń gbọ́ èpè yẹn, màá pè ó ní kí n kúrò lórí Instagram. Ó ní kí n má lọ sórí Instagram. Mo ní mo ti gbọ́, fine. Ó ní má lọ sórí Instagram, ìjọ yọjú, ìjọ ó jẹ́ kí n mọ̀. Ó tún yàmọ̀ sọ fún mi pé ṣé torí tèmi lòun ṣe lọ sí Big Brother ni.
Imisi versus Imisi's mother versus Big Brother Naija. Guys, welcome to this channel. Okay guys, this video is about the trending situation with Imisi's mother. Imisi is the winner of the just concluded Big Brother Naija, right? And she won a grand total of 150 million naira, not just cash price and all that, but some other things inclusive. Now, her mother was at her crowning as the winner, and since then we've had several stories. Meanwhile, while Imisi was in the house, right, she did mention that she did a lot of mentioning of her grandmother and her sister that were the ones that she lived with and all that, not so much mentioning her mom. She did state also that while she was younger, she was actually raped, and she was chased out of her house at the age of 12 and all of those things. So her mom is now coming to address all of these things, saying people are abusing her on the internet. People are talking terrible things about her, saying she's a terrible mother. She has 10 kids with 4 different men. And she's saying having 10 kids with 4 different men does not mean she's less of a mother, or that she didn't take care of Imisi. Yes, Imisi might have stayed with the grandmother, and that she asked her own mother, that is Imisi's mother, saying she asked Imisi's grandmother, that is the mom's mom, and her own sister to say, did this thing happen to Imisi really when she was younger and I was not aware? And they all denied knowledge of it. She insisted that she never sent Imisi out of the house. So she's gone on TikTok live, she's gone on live on social media so many times to debunk this claim and to claim that she has been nothing but good to Imisi. And that Imisi is saying that she's just there for the money, she's always asking for money, this one, that one. But that cannot be farther from the truth. That is not what is happening. That is not who she is. And Imisi's just been a terrible daughter. Now, even when Big Brother Naija producers have had her come to Imisi's hotel room, Imisi insisted she didn't want to stay with the woman. She spent less than 5 seconds before Imisi threw her out and just sent her 150,000 naira, then another 50,000 naira, some total of 200,000 naira. Now, that is all she's gained from Imisi since she became famous. Now, Nigerians have reacted saying this woman and Mohbad's father, they don't even know who is the more terrible parents, or that maybe both of them should meet together and get married since they want to ride off their children's fame.
That's what some people are saying. Some people are saying this woman should rest and that Imisi should please not even try to answer her or speak with her or give her any response, regardless of all the things she's saying and claiming. Others are saying Imisi is being unreasonable. Regardless of how bad or how terrible your parents might have treated you, they are still your parents. Like what this Joy Forever is saying some people's mom and dad did worst, but they still help their parents when God blessed them. Her mom is not perfect, but still the woman that carried her for 9 months and gave her life. What is 150K to give the woman that birthed you out of 50 million naira? I'm not saying give her 10 million, but just make her comfortable and happy. We are not God to judge people and carry on forgiveness as a placard on our forehead forever. That's wrong. Imisi, don't be mean to her like her past mistakes with serious ungiving spirit. I saw worst, but though I haven't had 6 million lump sum before, last year I spent over 2 million for my mom to make sure she's comfortable. I give her 150,000 naira every month, plus food stuff for her never to be hungry or lack. As I write, I'm looking for a job for my mom. She can't lack every month, but must get stipend. Imisi. I'm looking for a job, but my mom can't lack every month. She must get stipend. Imisi, you can do better. That woman is not perfect, but she gave you life and breastfed you. God has blessed you now. Why not forgive her? Imisi, you get her mind too. Please stop and be kind to your mother. Don't exhibit wickedness to her. Be a loving, sweet woman with femininity and stop all this drama. Go hug your mother and be at peace with her. God said we should honor our parents. He didn't say honor them only when they are perfect parents, because he knows they may not be perfect and full of mistakes. This person went on and on about Imisi, forgiving the parent, regardless of how much they might have treated you, how badly they might have treated you. You have to let go at some point and understand that they are good. Honestly, someone is saying, honestly, I'm not an Imisi fan, but she even tried. For a deadbeat mom, I will deny you from that stage. And that person saying, the people advising Imisi's mother are actually our biggest enemies. If you truly call yourself Iya Adura, why not go to God in prayer and ask him to touch your daughter's heart? Instead of coming online to bring her down, I pray you receive sense before it's too late. Imisi, you will not fail in life. God will protect you, guide you, uplift you, and surround you with genuine love. But never have a reason to cry again. You will never have a reason to cry again. And if tears ever fall, there will be tears of joy. No weapon formed against you shall prosper. Imisi love you endlessly. I will always stand by you. Please stay strong, stay positive. God no go shame you. I mean, Imisi has been doing things for herself. Oh. She's been hanging out with people, getting influencer deals and all of those things. So it's not like she's really it's her team. I feel like her team are actually rallying round and they are very strong with her, very strong support system for her. So they said Imisi supported herself in school, she sponsored herself in school, and the woman is now coming to say, this one, that one. But that the woman was brought, so that's what they call Imisi. The woman was brought to BIGBROTHER Naija stage for the grand finale. She was there. Imisi recognized her and all of those things, but that is all. She should not expect that Imisi will suddenly now house her or do something, or she'll become a star or famous person herself, right? She also said that she was the one that went to the prayer mountain and she prayed for Imisi to become first, and that she took him, that Coin was supposed to be the first position. Coin was the second runner-up and a good friend of Imisi, or he is a good friend of Imisi, that it was supposed to be the first. She met Koyin's mom while she was praying for, you know, Koyin to win BIGBROTHER Naija on a mountain, and she took the glory or the I mean, understand now, that's meant for Koyin, took it for Imisi. I mean, I feel like that's some serious allegation. So she's saying that after all of these things that she's done to ensure her daughter come first, Imisi is still now treating her badly, treating her like this, this one, that one. It's not fair on her. Those are some of a lot of it, most of the things she's claimed, Sha. That's most of what she's claimed. Excuse me. And people are saying you don't get to see all of these things about your daughter online and think that she's going to see this and say, oh, mommy, let's make up, let's make peace, let things go well. People are saying this is not going to change anything or any high idea she has about you. The only way for you to make this right is just to calm down and wait for her to want to hold a relationship with you. You can't bully her into a relationship with you as a mother. You can't bully her into giving you stuff. She's been paying you money. She's been sending you stipends and change and all of those things whenever she can. So why do you think that she's still going to go out of her way to now set you up or something? No, it's not like you guys had a serious or a great relationship while she was outside, before she became famous. Not like you guys had it. So you can't expect that the relationship will just suddenly change now that she has made it. So this is where we are at currently. And it seems like Imisi's mother is saying that, oh, she wants to end the feud. She's tired of fighting her daughter and people are insulting her on TikTok and all that. That she wants Imisi to come out and claim that she's not, and say or debunk all the things she said before concerning her that made Nigerians have this terrible idea of who she is as a mother and as a parent. So it's quite divided. People are saying Imisi is doing too much. Imisi should have reconciled by now. Maybe not become best friends with her, but at least put her in a more comfortable position now that she has the means to do so. And I'm like, do you guys even know if Imisi has gotten this thing for all of these things she won? Has she taken stock of them? Is the money in her account? So is she living off her crew members, her supporters, her fans, her team members, her managers? Are they still the one feeding her, hoping that she's going to get money soon enough? Because I know that sometimes these things happen and they take time. We've seen past Big Brother Naija winners coming online to attack their sponsors, saying they still have not received what was promised them. So what's the assurance that that is still not what the position Imisi is? And the 150K, the 50K she's sending is just out of her pocket, that she's still struggling, not because there is millions or millions of naira in her accounts just yet.
Tí mò ń pariwo kiri, ó ní mò ń pariwo, ó ní ṣé àdúrà tèmi ló gbóhùn débẹ̀? Mo mọ̀ pàdúrà mi kọ́ ló gbé débẹ̀. Ó ọ̀rọ̀ tó sọ fún mi lánàá pé mò ń ranjú nítorí owó tó fóun, mo kàn ń ranjú lásán ni. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ̀? Lóòótọ́ ó fún mi ní owó, ó fún mi 150, ó fún mi 50,000. Ǹjẹ́ mo béèrè owó tẹ̀ ń pariwo, owó tó ń pariwo pé ìyá ẹ̀ ń béèrè owó, ìyá ẹ̀ béèrè owó? Owó wo ni mo béèrè lọ́wọ́ ẹ̀? Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa máa sọ síta. Mi ò mọ̀ o, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dánrú ẹ̀wò láṣàkódé lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtobìnrin, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ìmísí mo wẹ̀. Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ẹ̀tọ́ mi ni mo lè sọ fún pé ọmọ pé fún mi ní nǹkan báyìí, mi ò ní. Mi ò mọ̀ pé ọmọ máa padà fi mí ṣẹlẹ́yà tó máa máa sọ síta. Mi ò mọ̀ o, tó bá jẹ́ mo mọ̀, mi ò ní dánrú ẹ̀wò láṣàkódé lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá mi bẹ̀ẹ́ gbogbo ọkùnrin àtobìnrin, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ìmísí mo ò wá owó ẹ o, mo ò nídìí owó ẹ o, mi ò jókòó tó owó ẹ o, mi ò wá owó ẹ. Mo fi Ọlọ́run tí mò ń sìn, mo fi bẹ̀ yín o. Gbogbo àwọn tó dẹ̀ ń gbé mi ṣépè náà, ẹ lọ béèrè lọ́wọ́ mi sí fúnra yín o pé ìgbà wo nìyẹ́ ẹ lè jáde o, ibo ni mò ń gbé gbà, ibo ló ń gbé, ibo la jọ ń gbé tí mo ti lè gbé jáde. Torí mo sọ fún wọn, mo ló ṣìkù níkùn mi. Ó sọ, ó pe ọ̀rẹ́ mi kan yẹn bẹ̀rẹ̀ sí ń gbé mi ṣépè lórí WhatsApp. Ó ní pé ǹjọ́ òun lè jẹun ọmọ, pé gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fóun. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní mo gbọ́kùnrin lọ sí hòtẹ́ẹ̀lì, kò sí nǹkan tó sọ. Wọ́n ní mo gbọ́kùnrin lọ bá lóòtẹ́ẹ̀, òun ló ṣe lé mi jáde. Mo dúpẹ́. Nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́ ń ròpù mi, tẹ́ ń rò mọ́ mi, Ọlọ́run á ṣẹ̀san. Bíbélì tí mo gbé dání yìí dẹ̀ máa ṣẹ̀san. Nǹkan yìí náà tún máa wá ṣẹ̀san, torí tó bá ń ṣẹ̀san, èèyàn lè má rí, ṣùgbọ́n á wà lára ẹni yẹn, á dẹ̀ wà lára ẹni tí ó ń ṣẹ̀san fún, àti láàrin òun àtọlọ́run tó jọ dá wa. Nǹkan téèyàn ò bá rí kéèyàn máa sọ. Wọ́n ní Yorùbá ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti ń gbé mi ṣépè. Bóyá ó ṣe content ìbọn ẹ̀sìn, ọmọ ń fi mí ṣe content ẹ̀sìn. Mo bẹ̀ gbogbo abiyamọ ayé o, ọmọ yóò ní fi yín ṣe content ẹ̀sìn o, kò ní fi yín ṣe content ẹlẹ́yà o. Èmi ò mọ̀ pé èèyàn tún fi ìyá ẹ̀ ṣe content ẹ̀sìn o. Débi kóṣẹ̀ tí wàá ń sọ pé mo bí ìyá òun bímọ 10. Ẹ jọ, ṣé mo kọ́ àwọn ọmọ mi sọ́dọ̀ ẹ̀ tí bá tiẹ̀ bí 13? Emmanuel tó lọ kí ẹ, mo ti ní kó máa bọ̀ nílé, òun ló ní kó máa bọ̀, kó kí n jọ Emmanuel máa wà lọ́dọ̀ òun ṣẹ̀ṣẹ̀ ni. Tí tọmọ àkọ́bí mi ọkùnrin bá wà lọ́dọ̀ ẹ̀ tó ṣẹ̀ wá ń fi mí tún fi máa wà ń live pé mo bí 10. Mo lóòótọ́, mo bọ́kùnrin, mo bóbìnrin, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní pa gbogbo wa lẹ́kún. Ọjà tí mo ń ṣiṣẹ́ Olúwa òun ní mi ìtọrọ owó lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ń ta kóló, mo ń tọ́ ọmọrogùn, mo ń todó. Òun náà ti sọ fún ọmọrogùn tí mò ń ta rèé lẹ́lẹ́ yìí. Inú ibi tí mò ń gbé nì, mò ń mánéjì ara mi.
Mi ní pé kó fún mi píìnì, mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni màá gbà. Tó bá fún mi, ẹ̀tọ́ mi ni. Ṣé mi ò rú sínú fóṣù 9 ni? Ṣé kò mọmú láyà mi ni? Ṣé kò jáde lójú òbò mi ni? Ṣé mi ò pọ́n sẹ́yìn ni? Mi ṣe ṣé bí mo ṣe bí ni mo yọ́ sílẹ̀ inú ẹ̀jẹ̀ ni mo sá lọ ni? Ṣé bí mo kó wọn lọ? Ṣebí bàbá wọn ló gbà, bàbá wọn ló gbà wọn. Ṣé bí mo kó wọn, ṣé mo wá tún fi wọ́n lẹ̀ náà bẹ́ẹ̀ ni? Ṣé mo fi wọ́n lẹ̀? Ṣé bẹ́ẹ̀ náà mo dájú tó ni? Ṣé bẹ́ẹ̀ náà mo jọ́dájú abiyamọ tó ni? Bíbélì ní ìpìlẹ̀ ìbẹ̀rù Olúwa, òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n o. Gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà wa tí a ń wù, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa wá sí dájọ́. Ohun gbogbo, ohun ìkọ̀ọ̀kọ̀, ire tàbí ibi. Gbogbo iṣẹ́ wa àtọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, gbogbo ẹ̀ ló sì máa ṣòdiwọ̀n ẹ̀, ló máa ṣòṣùwọ̀n ẹ̀ fún wa. Ẹjọ́ omi gbóná lẹ́jọ́, kéèyàn tó dá sí kó rò dáadáa, kẹ́ tó dàpá wọnú ẹbí ẹlẹ́bí, ẹ kọ́ rò pé ṣọ́rọ̀ tí mo fẹ́ dá sí, èpè tí mo fẹ́ sọ yìí, ṣé kò ní tabalé, kò ní taboko? Torí èmi náà bí ọkùnrin, èmi náà bóbìnrin, obìnrin tí wá lèmi náà tí mo fẹ́ dá sọ ẹjọ́ ẹ lọ́jọ́ yìí, ṣé kò ní yí lé mi lórí? Ǹjẹ́ ẹ mọ̀ pé èmi ò lé mi sí jáde? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣépè fún mi, èmi ò mi ò lé mi sí jáde rí o. Lóòótọ́ lọ gbé lọ́dọ̀ mọ́mì mi, mọ́mì mi dẹ̀ lọ wá bẹ̀ mí wípé kí n fún àwọn kó wà lọ́dọ̀ àwọn. Mi ì dẹ̀ gbọ́ rí, mo ò dẹ̀ fi sílẹ̀, mo dẹ̀ ń lọ síbẹ̀ time to time. Oníbàárà Ọlọ́run ni mí tòótọ́ o, mò ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ni o, ṣùgbọ́n mi ò jó, ebi ò pa mí, mi ò dẹ̀ tọrọ jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo nǹkan tó ń kálukú wa bá máa dá sínú ọ̀rọ̀, kó mọ nǹkan tó máa dá sí, torí ẹjọ́ lágbára. Ojoojúmọ́ lèmi fi ń sunkún ọ̀rọ̀ yìí o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé mi ṣépè, ṣùgbọ́n ẹkún ti dópin inú ayé mi, òṣì ti dópin inú ayé mi, ìyà ti dópin, wàhálà dẹ̀ ti dópin. Èmi ò ní rí dààmú mọ́. Gbogbo ẹni tó bá ro ibi rò mí, èmi ò tún, ó ní èmi kò tún rí ibi mọ́. Ibi ò ní wọlé wá bá mi. Àwọn ọmọ mi tó náà wà lọ́dọ̀ òun, àwọn ọmọ tèmi wà lọ́dọ̀ mi, ọmọ méjì wà lọ́dọ̀ mi bíbáyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́, ó ṣe gan-an. Thank you very much. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọpẹ́yẹmí. Mi ò nílò owó ẹ o, owó ẹ àtòólò, mi ò fẹ́ owó ọpẹ́ o. Ẹ ṣé gan, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.